Orí mi bá jẹ́ kìkì ahọ́n o, kò sówó láti gbé ọ̀gá. Abálẹ̀lẹ́gbẹ̀rún ahọ́n o.
Mo rò bóyá kó máa read number.
No, Jésù wà náà ni.
Tó dá mi.
Jésù wà náà.
Kò ní kọ nọ́mbà.
Kò ní kọ nọ́mbà. Tọ̀dọ̀ mi náà kọ nọ́mbà.
Ok.
Jésù wà ní.
Mo gbé Jésù mi ga o. Mo yìn Jésù yìí o. Ọba tó fẹ́ràn mi o.
Jésù wà ókè wa.
Mo yìn ọ́ lógo o.
Mo gbéga, mo gbéga, mo fi fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha and Omega, ìwọ ni mo gbéga. Mo fi fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha and Omega, ìwọ ni mo gbéga.
Mo fìyìn fún ọmọ mi tó mọ rí mi. Alpha Omega, ọpẹ́ ló yẹ ọ́. Pásítà mi sí tó gbé mi ròdò ní o. Alpha Omega, àfọ̀pẹ́ fún ọ.
Ẹ káàbọ̀ padà sórí ọ̀tọ̀ ètò Lágbo Gospel nìkan ní Rave 91.7 FM lágùnbẹ́lẹ́wò nílùú Òṣogbo. Àlejò mi ti wà nínú ilé agbára ń bí. Àlejò mi, ẹ kí àwọn aráalé.
Ní àkọ́kọ́, mo kí akọ́dà ṣẹ̀dá tó dá èmi àti ẹ̀yin sí di èní. Mo dẹ̀ kí gbogbo èèyàn àti gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ pé ẹ káàárọ̀ o, a kú ìsinmi èní.
Ǹjẹ́ àti ẹ̀ lè mọ ẹni tó wọ́n dùn, tó dùn, tó rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀?
Orúkọ mi ni Queen Esther Ọláwálé tí gbogbo ènìyàn mọ̀ sí Ó Favour Mi.
Ó favour Mi.
Favour mi.
Ah, ǹjẹ́ ẹ tiẹ̀ ka ìwé díẹ̀?
Bẹ́ẹ̀ni, by the special grace of God, I have my HND in computer engineering technology.
Ó mọ̀ lágbára. Ẹ̀yin, ṣé kọ̀ǹpútà náà lẹ wá gbé lórí ètò lónìí ni àbí kí lẹ gbé wá?
Mo ń kọ orin. Mo ń kọ orin. Ah, mo jẹ́ ọmọ bíbí ìlú Ẹdẹ ní ìdílé late pastor and Mrs. Lasis Emmanuel ní Adekolus compound, ìlú Ẹdẹ. Bí sí ìlú Ìgbàyè, Palamus compound. Ibẹ̀ ni mo ti ń jẹ́ Ọláwálé.
Lédè kan, iṣẹ́ orin kíkọ lẹ̀ ń ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Irú orin èwo? Ṣé tàkasúfèé ni o? Ṣé àwọn yọ̀yọ̀yọ̀ ni? Àbí tó fún yín ní agbára láti wọnú iṣẹ́ orin kíkọ lọ? Àbí ká sọ pé kí ni tó ń inspire yín Láti máa kọrin.
Láti máa kọrin? Olóòtú, question tó lágbára lẹ béèrè lọ́wọ́ mi. Ṣùgbọ́n ààyè ò gbà mí, màá sọ díẹ̀ fún àwọn ará
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ bí ó bá gùn gùn, ẹ kàn sọ, ok, kí ni tó mú ẹ wọnú orin kíkọ?
Inú orin, ẹ ṣé. Ní sometimes ago, mo ní accident tó jẹ́ vital one tí àwọn kan kú, àwọn kan wọ́n di aláàbọ̀ ara. Ṣùgbọ́n lára àwọn tó kú ni wọ́n kó èmi papọ̀ sí. Àárín wọn ni èmi wà, mo ti dòkú already. Ṣùgbọ́n nígbà tó ń kó wa lọ sí mortuary ni wọ́n ní ìka ẹsẹ̀ mi ó ń mì. From there, wọ́n pe àwọn doctors, wọ́n dẹ̀ come to my aid. So wọ́n gbé mi lọ sí ward. So from there, mo wà in state of coma for 5 days. Ṣùgbọ́n ní ọjọ́ karùn-ún, arákùnrin kan wọlé wá tó wá sọ fún wọn wípé ṣé wọ́n gbàgbọ́ pé obìnrin yìí ò ní kú? Ah, bàbá mi sọ pé àwọn ní àwọn gbàgbọ́. Wọ́n ní kó sowọ́pọ̀.
Ẹdúró, ẹdúró mi, ẹdúró, ẹdúró mi, ẹdúró. Gbogbo ẹ̀yin ará ilé, ó yẹ kẹ́yìn náà kọ́ nǹkan kan àbí èkejì nù tán wì, torí pé adúpẹ́ oore gangan gangan la àwọn náà ń dúpẹ́ oore tí Ọlọ́run ṣe nínú ayé wọn ni. Ó yẹ ẹ̀ ń sọ ńlẹ̀.
Gbà tí arákùnrin yìí gbàdúrà pẹ̀lú wọn, Jésù Olúwa tó sọ kẹ́yìn òní wọ́n gbọ́, wọ́n dẹ̀ yájú, wọn ò rí anybody, wọ́n wá wọn rí. Ṣùgbọ́n nǹkan tán sọ fún mi ni wípé láàrin ọjọ́ 5 yẹn tí mo wà ní coma, wọ́n ní mi ìyájú, mi ìjẹ, mi mu, ṣùgbọ́n tó bá tó àkókò fún mi láti kọrin, màá kọrin. Tó bá jẹ́ hymns ni, màá kọ from A to Z. Tó bá jẹ́ praises ni, màá mú, màá kọ bẹ́yẹn, màá dákẹ́. Àwọn Èmi gangan mọ̀, wọ́n sọ fún mi.
Tẹ́yìn gangan ò sì mọ nǹkan kan tẹ́ ń ṣe. Àwọn èèyàn mọ̀ pé àwọn èèyàn tó wà ń bẹ̀ mọ̀ pé ẹ jẹun, ẹ mu, ẹ sì lajú, ṣùgbọ́n tó bá ti tákòókò tó yẹ kẹ́ ẹ kọrin, tẹ́yìn gan ò mọ̀, ẹ sì kọrin yẹn délẹ̀. Bó sì wí orin ni, ẹ mú láti ẹsẹ̀ kìíní, ẹ kọ délẹ̀ láìsí anybody tí ń pẹ́ pé láìsí keyboardist tí ó pè máa rárá rárá. Ọlọ́run yẹn lágbára o.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n sọ fún mi ni, èmi náà mọ̀.
Ok, ìyẹn ló sá mọ́ nígbà tẹ́ yájú tẹ́ yè.
Nígbà tí mo tọ́lọ́run ṣe àṣepé iṣẹ́, nítorí ìgbà tí wọ́n discharge mi kúrò ní Bẹ́ẹ̀ ni sà, ìgbà tí wọ́n discharge mi kúrò ní hospital, teaching hospital Ilé-Ifẹ̀, wọ́n discharge mi ní deaf and dumb, pé mi ò gbọ́ mọ́, mi ò dẹ̀ lè sọ.
Gbogbo rẹ̀ tí ó ti pín gbà yẹn o.
So from there, Aṣáàdélé torí màmá mi sọ wípé kán má jẹ́ káwọn máa lọlé, wípé wọ́n gbà tí Ọlọ́run ṣe gbogbo ẹ̀ tán, mo ní ìmọ̀lára pé Ọlọ́run fẹ́ kí n máa yàn. Mò ń rí i, màá rí i lójú àlá, mò ń rí i, ṣùgbọ́n mi ì mú ní ọ̀kúnkúndùn until ìgbà tí àwọn ìránṣẹ́ Ọlọ́run, mo lè ka bíi mẹ́fà, tán wá ń sọ fún mi pé Ọlọ́run ní òun dá mi sí kí n lè máa yin òun ni. Ìdí nìyẹn tí mo ṣe bẹ̀rẹ̀ orin kíkọ. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú concert. Lẹ́yìn concert yẹn, Ọlọ́run sọ wípé ní ọdọọdún ni kí n máa yin òun, tí mo bẹ̀rẹ̀ ní New Life Gospel Church, Railway Assembly, ìlú Òṣogbo. Mo dẹ̀ ń ṣe é di èní ní ọdọọdún ní Union Baptist Church, Òde Olówó.
Ọlọ́run ṣeun. Ah, ǹjẹ́ ẹ tiẹ̀ ti ṣe album?
Bẹ́ẹ̀ ni, album mi àkọ́kọ́ náà ni Ó Favour Mi, èyí tí ọdún ẹ̀ wà níta. Fídíò la fẹ́ ṣe tí corona fi wọlé.
tó fi Dé.
Tí gbogbo ẹ̀ bá dẹ̀ ti kásẹ̀ ńlẹ̀,
a tún á ya fídíò ẹ̀, á sì launch ẹ̀ Ní agbára Ọlọ́run, kò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ni, a máa launch ẹ̀.
Ah, ǹjẹ́ ẹ tiẹ̀ ní ìdojúkọ kankan lẹ́nu iṣẹ́ orin tẹ̀ ń yàn láàyò yìí?
Èmi rí bíi step for my forward. Kò sí nǹkan téèyàn máa ṣe tí èèyàn ní ní ìdojúkọ kan àbí èkejì, ṣùgbọ́n èmi ní ìgbàgbọ́ wípé fún ìlọsíwájú ni, àti wípé most especially, ṣe rí concert tí mò ń ṣe ní ọdọọdún, olóòtú, ṣe mọ̀ tá a bá pè nǹkan ní concert, tẹ̀sí fẹ́ ṣe é dáadáa, ó máa ń ó need financial support. Ṣùgbọ́n ìdojúkọ tí mo lè sọ wípé mo rí nìyẹn, kí àwọn èèyàn tọ́lọ́run bá ràn mí lọ́wọ́ kán gbárùkù tì mí ní concert ọdún yẹn.
Now, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan fún gbogbo àwọn aráalé tó ń gbọ́ wa. Ẹ̀yin náà ti sọ bí Ọlọ́run ṣe kó yín yọ nínú ásídẹ́ǹtì tí ó la ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ, tí Ọlọ́run sì pàṣọ yín di ààyè. Mo fẹ́ kẹ́ ẹ fi ohun yín tọ́lọ́run fún yín láti fi yin Ọlọ́run lórí ètò yìí pẹ̀lú bóyá.
Àwọn tracks mi tá a ti rí, Ariwo Ayọ̀, Praises, Ó Favour Mi àti My Story. Ibẹ̀ ni mo ti sọ ìtàn ayé mi. Táwọn èèyàn bá rà, wọ́n á gbọ́ gbogbo ẹ̀ níbẹ̀. Inú story mi yẹn ni mo ti sọ pé ẹ jẹ́ ká fọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣohun ìyanu nínú ẹni táráyé ń yọ̀, bàtà wà lọ́mọwọ́, ṣóun ló ń tọ́jú wa, ó sì fẹ́ bùn ìfẹ́ ṣètọ́jú wa lọ. Aláìlérò ènìyàn ni ò ní dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa ó ga. Èmi ẹni tá ti kó máwọn tó ti dòkú. Mo pick ẹ̀ ní, olóòtú. Bẹ́ẹ̀ ló ṣe lọ, ṣùgbọ́n ní ìgbẹ̀yìn track yẹn, mo sọ nǹkan kan, mo sọ wípé kò sẹ́ni tọ́lọ́run ò ṣe lóore, àfẹ́ni tó máa sọ pé kò tó. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe lóore, àfẹ́ni tó máa sọ pé kò tó. Tó bá rí bẹ́ẹ̀, dúpẹ́ tirẹ̀, mọ́mì, kí n dúpẹ́ tèmi. Olóòtú, dúpẹ́ tirẹ̀. Esther, mo dúpẹ́ tèmi. Kí gbogbo wa parapọ̀ hallelujah sí bàbá, hallelujah.
Ògo ni fọ́lọ́run o, a dúpẹ́.
Hallelujah, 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 ó ṣé Ọlọ́run, hallelujah, ògo ni fọ́lọ́run o, a dúpẹ́.
Orin tẹ́tẹ́ tó fún àyè náà tó yàtọ̀. Ẹ kí ni nǹkan tí ẹ fẹ́ látọ̀dọ̀ àwọn aráalé gan?
Ah, mo fẹ́ kí àwọn aráalé kan bá mi ra album yẹn, nítorí pé bí wọ́n ṣe ń rà á, wọ́n ń promote mi gangan, wọ́n tún wá ń promote iṣẹ́ Ọlọ́run. Then àwọn tí Ọlọ́run bá gbé lórí sókè, kí wọ́n join mi ní concert ọdọọdún yìí, kán bá mi gbé e.
Ọ̀dà, ǹjẹ́ ẹ ní ìmọ̀ràn kan tẹ́ ẹ lè fún àwọn olórin ẹ̀mí tó ń bọ̀ lẹ́yìn yín?
Àwọn nǹkan tí mo fẹ́ sọ fún wọn ni wípé tá a bá ń kọrin, ká máa kọ́ nínú ẹ̀mí, ká máa kọ́ nínú ẹ̀mí. Then tí Ọlọ́run bá fi rán wa, ká tẹ̀síwájú. Ìdojúkọ pọ̀ o, olóòtú. Concert tí mò ń ṣe lọ́dọọdún, sometimes mo break ẹ̀, mi ò ṣe, nítorí mo wò pé financial assistance mi ó lò. Ṣùgbọ́n ní kété bẹ́ẹ̀ ni àwọn ìránṣẹ́ Ọlọ́run tún wá ń sọ fún mi wípé kí ni Ọlọ́run rán mi tí mi ṣe mọ̀ ẹlòmíì, ṣe mọ̀ pé stage by stage ni ọ̀rọ̀ ayé yìí. So àwọn ò mọ nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ọlọ́run á tún rán ẹlòmíì sí mi. From there, mo ní láti pick ẹ̀ padà. So kán tẹ̀síwájú, nítorí Ọlọ́run ló rán wọn. Kán má wo left, right, front and back. Kán ní focus pé Ọlọ́run ló rán àwọn.
Àwọn ǹjẹ́ ẹ tiẹ̀ láwọn èèyàn kan tẹ́ fẹ́ kí?
Ah, bẹ́ẹ̀ ni o, mo kí gbogbo ènìyàn pátápátá, mo kí gbogbo CAN, mo kí àwọn mùsùlùmí òdodo, everybody ni mo kí o. Mo kí àwọn bàbá mi nílé Olúwa, mo kí Reverend Dr. Olúmídé Kẹ́hìndé, àwọn bàbá ọmọ tó ń dúró tọmọ, mo kí Reverend Adeleke ti Junior Baptist Church Òde Olówó lọ́ṣogbo, mo kí bàbá mi Reverend Gbádégẹṣin ti ìlú Ìgbàyè, mo kí kábíyèsí Onígbàyè ọ̀fìgbàyè olóòtú. Níbi concert mi, kábíyèsí ò lè má wà. Kí àwọn èèyàn darapọ̀ mọ́ mi, kán wá wo bí orí adé ṣe ń yan ọba àwọn ọba, àwọn bàbá tó jẹ́ pé èèyàn tún, he is my father, he is my mentor. Mo kí gbogbo wọn, mo kí bàbá mi Chief Bọ́sẹ̀ George Táyéṣe, mo kí bàbá mi Adéwùmí Adéníyì, mo kí everybody, bàbá Jacob Adéwùmí, gbogbo èèyàn tí mi ò lè ké, Union Baptist Church in large, mo kí everybody. Then mo dẹ̀ kí ọkọ mi, he is my supporter, he is my leader, he is my first fans, Mr. Godwin Adéníyì Ọláwálé.
Inú wa dùn láti gbélé. Ǹjẹ́ ẹ lè fún wa ní nọ́mbà táwọn èèyàn lè máa pè yín sí lẹ́yìn ètò?
Bẹ́ẹ̀ni.
Ó yá.
070 37 111 713.
37 111 713. Lẹ́ẹ̀kan sí.
070 37 111 713.
070 37 111 713. Ah, títí ọjọ́ mi láti jọ máa pàdé lórí ètò yìí, àlàáfíà Ọlọ́run kò ní dágbére fún lẹ́kọ̀ọ́ wa, èyí náà dágbére fáwọn aráalé.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọláwálé Esther Queen, tí gbogbo èèyàn mọ̀ sí Ó Favour Mi. Ẹ jọ̀ọ́, tí album mi, wọ́n lè ríra lọ́dọ̀ Ìyá Àríyá ní Station Road, Ìdíṣẹ̀kẹ̀ lọ́ṣogbo, Mọ́yọ̀sọ́rẹ́ Shopping Complex lẹ́kọ̀ọ́, mo lọ́dọ̀ àgbà ní Girls School area, àti lọ́dọ̀ Stephen Ambassador Deacon àti Lọ́lá ní ìlú Òkùkù ní ẹ̀gbẹ́ Town Hall.
Ọ̀dà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kò ní dágbére fún lẹ́kọ̀ọ́ wa. Àlejò mi, ẹ̀yin ẹ̀ máa ṣe gàyà kí èmi ó máa lo ariwo ayọ̀ látọwọ́ Queen Esther Ọláwálé. Ẹ kú kalẹ̀ o, ètò ń tẹ̀síwájú. Mo ti gbàgbé.